Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Also now investigating a new lead or anything to support what the coroner will draw conclusion on. Certainly, it's on the behest of that person or that is that of àwọn adájọ́ tó ní kọ́ lọ duplicate for DPP, iṣẹ́ ọlọ́pàá ló ní kọ́ duplicate lọ́bẹ̀ kọ́ dẹ̀ get back fóun. Ẹ ti understand? So òun náà lè get back. Wọ́n ní wọ́n rí new thing ní nǹkan tí ó lọ ní coroner inquest. Maybe no, the baba has got right to say, professor exercise right to be kí ló dé ṣe dúró de coroner. They will tell you why they couldn't wait. Ọ̀rọ̀ pẹ̀lú aláyè, torí pé nǹkan tí a ti rí tó ti ṣe, àwọn mọ̀ nípa òfin, àwọn tí ní gbogbo wọn tó lọ yìí, àwọn dẹ̀ rí nǹkan tí DP kò dẹ́ ṣe pé bóyá àwọn wà under compulsion láti dúró de coroner gangan. Ó ti yẹn, àwọn rò pé àwọn máa rí nǹkan kan bẹ̀ yẹn táwọn máa add mọ́ ni. Nígbà táwọn dẹ̀ ti rí gbogbo nǹkan tó kó wá sí kóòtù, àwọn tó dẹ̀ ní case dẹ̀ ti béèrè pé níta ní ká duplicate náà yìí, ẹ̀ dá wa lóhùn padà, ẹ má bínú, àròpà máa rí nǹkan kan add mọ́ ni lápá abẹ yẹn. Nígbà táwọn ò dẹ̀ ti rí tẹ́bá dẹ̀ wá dé ní new thing tí coroner judge bá sọ, ẹgbẹ́ wa àwọn á lò eventually.
Àwọn á lò, yes.
People should not forget that even tí wọ́n bá dájọ́ ní coroner yẹn, tí wọ́n sọ pé àwọn báyìí náà fura sí nǹkan báyìí, report wọn, DPP náà ló sì máa lẹ́ máa gbé lọ bá. Mo tí yẹn kọ́ mọ̀ sọ.
Bẹ́ẹ̀ni.
DPP náà lè ṣì máa gbé bá, àwọn ọ̀dẹ̀ ló máa decide èwo làwọn fẹ́ lò bẹ́ẹ̀, èwo làwọn fẹ́ lò, ṣé lè àwọn lè get justice táwọn bá pọ̀ sí ẹ̀ àbáwọn ò ní get. Àwọn àlàyé tí wọ́n ti ṣe láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ Wọ́n tí people are not understanding tọ́ nígbà tẹ́ pé olú ẹ̀ ń tako ṣe pé.
Láti bẹ̀rẹ̀. Then Ṣé rí Mr. Yomi, tán bá fi dá ìdá mi nǹkan ibi tèmi bẹ́ẹ̀mi ṣe rí case Mohbad, òun ni pé ibi tí ẹ̀jẹ̀ gbà wá, ibẹ̀ lọmọ yẹn gbà kú. That is my own o.
Wọ́n ti establish.
Nǹkan tó bá dẹ̀ ti mú tí wọn bá ti establish ọ̀rọ̀ ẹ̀jẹ̀ yẹn,
ibi tó jẹ̀jẹ̀ ti wá tó ti bleed profusely.
Ibi tó ti, yes, ibi tó ti blow, ọlọ́pàá dẹ̀ confirm pé ó ń bleed profusely, tí wọn bá ti ṣiṣẹ́ lórí ẹ̀, the only hope ni pé tá a bá rí fídíò, bóyá CCTV or 3 seconds. But bàbá, ìyá àti gbogbo family, wọn ò fẹ́ ṣe, àti Wùnmí, wọn ò fẹ́ jẹ́ kí anybody sọ̀rọ̀ lórí ẹ̀jẹ̀ yẹn mọ́. Ọlọ́pàá fúnra wọn tó sọ pé ó bleed profusely, wọ́n cover up bẹ̀ yẹn, wọn wá represent ẹ̀ ní coroner yẹn.
Ibo kí ló fa
Kí ló fa ẹ̀jẹ̀?
Kí ló fa tí Spending ṣe pé wá? Kí ni nurse wá treat?
Kí ni nurse wá treat? Kí ni ẹ̀jẹ̀ tó ń blow profusely? Now you do know that adjective is a powerful word, profuse bleeding. That means it's an action word. Ó mean pé nǹkan tó ń bleed profusely kò lè clot fúnra ẹ̀ unless you apply a pressure, bóyá wọ́n bandage ẹ̀, wọ́n bandage àbí nǹkan kan. Ẹni tó ń bleed profusely, tó bá jẹ́ ibi tí Prime Boy ti bàjá ló ti ń bleed profusely, tó wá dúró dìgbà tí nọ́ọ̀sì wá lọ́jọ́ kejì, á ti kú tipẹ́tipẹ́.
Ìjọ kẹta ni Tuesday lọ́sẹ̀ nọ́ọ̀sì ẹ̀ wà lọ́ní nọ́ọ̀sì ẹ̀ wà.
Tí ẹ̀hẹ́n, lọ́jọ́ kẹta.
Kò sí ọ̀rọ̀ Prime Boy mẹ́ta.
Profuse bleeding Ó yẹ kó understand pé profuse bleeding ó ṣe nǹkan tó jẹ́ pé á máa bleed, wọ́n á wá máa wò, kó possible.
Fọláṣadé yẹn náà dẹ̀ sọ pé ó ní òun rí ẹ, ó ní òun sọ báwo lè jẹ́ ṣe pọ̀ tó yìí.
Bàbá tẹ kátẹ ní Fọláṣadé ó fẹ́ wà manipulative. Bàbá tọmọ ẹ̀ kú, bàbá ò ṣáà parọ́ according to gbogbo àwọn tó ń support bàbá àti gbogbo wa ta support bàbá, ta dẹ̀ ń pàtẹ́wọ́ fún bàbá. Ok, bàbá èèyàn Ọlọ́run ni, bàbá ló ń sòótọ́ jù láyé lọ́run. Bàbá ní pé àwọn rí aṣọ tó kún fún ẹ̀jẹ̀. Ṣé wọn ṣaṣọ yẹn ti disappear ni? Lọ́ọ̀yà ò ṣe sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́ ni? Ibo laṣọ tó kún fẹ́jẹ̀ yẹn ti wá? I don't understand o. Ẹni tó dẹ̀ sọ fún bàbá pé Mohbad ti kú, ẹ̀ka sára ó, bóyá òun ló sọ pé jẹ̀ wà, bóyá this thing, I don't know. Kí ló dé tí bàbá ò ṣe jẹ́ kán invite ẹni yẹn pé okay, this is another weakness tó jẹ́ kí n mọ̀ pọ́ ọmọ mi ti kú, òun ló pè mí? Wọn ò invite ẹ̀, wọn ò dẹ̀ jẹ́ kó sọ̀rọ̀ nítorí pé àṣírí wà lọ́wọ́ Blessing. Òun ló ṣe jẹ́ pé wọn ò fẹ́ invite ẹ̀ as a weakness at all, because ó ti wà confirm pé Blessing mọ̀ pé Mohbad ti kú, because òun ni wọ́n kó aṣọ fún. Wọ́n ní pé nǹkan tó jù síbẹ̀, aṣọ Mohbad ńgbà tó ń wẹ̀ fún Mohbad. Ok, ẹni tó wẹ̀ fún Mohbad, wọ́n ò gbé Mohbad lọ sí morgue. Ta ló wẹ̀ fún Mohbad? Ṣẹ́ni tó ẹ̀ ń bá Mohbad ló wẹ̀ fún? Ṣé family member ló wẹ̀ fún?
Ẹni tó ti kú tẹ̀ sọ fún bàbá ẹ̀ àti ìyá ẹ̀, tí wọ́n kàn déédéé bẹ̀rẹ̀ sí bọ́ aṣọ, òun bọ́ boxers, òun bọ́ T-shirt, òun bọ́ gbogbo ẹ̀, ó wá ṣa ní kọ̀ọ̀kan, ṣara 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 ṣara, ó wá pe Blessing, Blessing o, ẹ àbúrò ẹ̀ṣẹ̀ kú ni, wá gba aṣọ kó dẹ̀ pé daddy yín. I don't understand o, because báwo ló ṣe máa wẹ̀ fún bàbá ò mọ̀, ìyá ò mọ̀? The only thing nípa ẹ̀kọ́ pé Blessing pé kó wá gba aṣọ yẹn, ti wẹ̀ fún Mohbad tán, ó ti kú. Ẹni tó wẹ̀ fún yẹn.
Ẹ̀ka ti assume pé wọ́n wá pa láti ìta ni. Ẹ̀ka ti assume wọ́n yẹ present fún wa. So àwọn náà ló force ṣe gbogbo yẹn. Ṣáwọn náà ló force wọn ṣe
Ṣé àwọn tó pa ṣé? Ok, ìgbà tí Naira Marley pa tán, fine, ó wá pe Sam Larry, pé Sam Larry, ó yá, ìwọ lọ bá mi wẹ̀ fún ni o. Mo ò tí ì mọ̀ because tó wọ́n pa láti ìta. Ṣé ìgbà tó ń pa wọ́n tún ẹ̀yin wá farabalẹ̀ wẹ̀ fún torí pé wọ́n ti pa? Ẹ sọ fún bàbá ẹ̀, ẹ sọ fún ìyá ẹ̀, ẹ dẹ̀ bọ́ aṣọ lára ẹ̀, ẹ bọ́ pátá ẹ̀, ẹ bọ́ pátá, ẹ bọ́ gbogbo ẹ̀, ẹ wá yọ ẹja ní kọ̀ọ̀kan. Ìgbà tẹ wá wẹ̀ tán, tẹ wẹ̀ kọ̀ọ̀kan, tẹ wẹ̀ tán, ẹ wá kó aṣọ yẹn, ẹ wá kó fún Blessing pé Blessing, gbà ó, nǹkan tá a fi wẹ̀ fún. Àbí mo understand? Àbí ibi tán gbé lọ náà ti wẹ̀ fún? Kán jẹ́ kí Blessing wá fẹnu ara ẹ̀ sọ̀rọ̀.
Àbí?
Kò ń ṣe bloggers ló máa defend wọn. By the time tẹ bá dé orí platform mi, wọ́n á bẹ̀rẹ̀ sí defend the Blessing. Ẹ ìgbà tí wọ́n gbé débi tí wọ́n kọ́kọ́ gbé lọ tán fẹ́ ra kó sínú ọwọ́ ẹ̀ fún Blessing, wá ṣe gbogbo ẹ̀. Ṣé Blessing ló sọ yẹn? Tí ò bá ti ń ṣe Blessing ló sọ ìyẹn, á lè accept. Ẹ jẹ́ kí Blessing wá fẹnu ẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ pọ̀ ta lè gbọ́ lẹ́nu Blessing because Blessing ló kọ́kọ́ pé bàbá.
Gbogbo nǹkan wà tí Blessing fẹ́ jù síbẹ̀, kò fi sínú pósí. Nígbà tó ń gbé òkú lọlẹ̀ ló ṣe ń jù sí.
Nígbà tó ń gbókú lọlẹ̀, ó dẹ̀ jù systematically. Wọ́n á ní pé ẹ ṣe mọ̀ bí kinní yẹn ṣe ń lọ, ó ń bá pósí yẹn bọ́lẹ̀ bẹ́ẹ̀ ni. So but mo ò fẹ́ go into ritual, mo ò fẹ́ go into tradition, but there are some tradition that is not acceptable in the court. Kò bá ju anything sí, kò sí bá ṣe fẹ́ prove ẹ̀ bóyá evil ni àbí good ní court. But in as much tó lè ní access sí body òkú, ó máa náwọn nǹkan kan tó lè sọ fún wa nípa ẹni tó wẹ̀ fún Mohbad. Sórí anything lára ẹ̀, time wo ló wẹ̀ fún ẹni tó wẹ̀ fún yẹn? Báwo ló ṣe jẹ́ sí family yín? Ṣé family member ni? Because nírú situation yẹn, àgbàlagbà ló máa ń sábà wẹ̀ fún òkú. Wọn ò lè gbé òkú pé kọ́mọ irú òkú Mohbad yẹn kán wá gbé fún ọmọdé àbí ọ̀dọ́ kan kó lọ wẹ̀ fún. No, kò lè work. Ṣé àwọn àgbàlagbà tó wà nídìílé Alọ́ba, ṣáwọn ló wà in charge? Then àwọn àgbàlagbà yẹn ló máa gba àwọn aṣọ àbí kọ̀ọ̀kan dání. So ṣé bàbá Mohbad ló sọ pé òkè Blessing ní kẹ́kọ̀ọ́ fún o, àbí Blessing ló lọ gbà lẹ́yìn?
Kí ló kí ló kan lọ́rùn? Kí ló kan lọ́rùn?
So question pọ̀, but wọn ò ní jẹ́ kí ẹ béèrè question. But ṣẹ́rí tí wọn ò bá ti jẹ́ kí Blessing sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ kan wà hidden tí Blessing dẹ̀ mọ̀ sí, because Blessing ló pe bàbá Mohbad. Now wọ́n gbọ́dọ̀ béèrè lọ́wọ́ Blessing, ta ló pe ìwọ? Time wo náà pè ẹ́? Jẹ́ nígbà tó máa sọ fún ẹ pé à, Blessing, àbúrò ẹ ti kú, irú ikú wo ló pa á sì máa wà ní mind ẹ. Kí ló ṣe ló máa kọ́kọ́ béèrè. That is it. Kí ló ṣẹlẹ̀ sábúrò mi? Ah, ó l'accident ni, ó jà ni, wọ́n gun pa ni, wọ́n yìn pa ni, wọ́n fún lábẹ́rẹ́ ni. Then tó bá wá sọ yẹn, then we have to request for forensic of your phone and every other person láti wá wo pé nǹkan tó sọ ó correlate pẹ̀lú time. But wọn already àti ṣe investigation, òun ló ń cause ẹ̀. Àwa tá wà online yìí gan, a mọ nǹkan tó yẹ kán ṣe, but they are not ready to do. But lọ́dọ̀ tèmi, ibi tí ẹ̀jẹ̀ gbà wá, ibẹ̀ ni Mohbad gbà kú. Ibi tẹ́jẹ̀ ìwọ Fọláṣadé ní ẹ̀jẹ̀ yẹn pọ̀ gan. Ẹ̀jẹ̀ tó bá dẹ̀ di level pé as at that time tí wọ́n fi ń lọ ọbẹ̀, despite wọ́n ti máa clean, wọ́n á ti ṣe cleaning, Fọláṣadé sì lè rí ẹ̀jẹ̀ yẹn. Ó dẹ̀ ní àǹtí mi, mo ní báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó yìí? Àá, báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó yìí? Ẹ̀jẹ̀ tó bá pọ̀ tó yìí lè gba ẹ̀mí èèyàn náà. Ibo lẹ̀jẹ̀ yẹn gbà wá? Kò sẹ́ni tó fẹ́ sọ fún wa kí ló fa ẹ̀jẹ̀.
And don't be surprised the ẹ̀jẹ̀ tá à ń sọ yìí is in the extension of the 3 seconds video.
Kò sẹ́ni tó fẹ́ sọ fún wa.
So Why the police, they will get it, they will get it, everything.
That is it.
Wọ́n máa mú jáde.
They will get it. Lágbára Ọlọ́run.
Easy to prosecute.
They will get it. Then who is that Zomo? Why tí ó jẹ́ pé ìgbà tán dárúkọ Zomo, okay, ẹni request fún Zomo láti wá sí inquest, láti wá sọ̀rọ̀, instead lẹ́ máa fi sọ pé à, ọmọ dáadáa ni Zomo, ọmọ pásítọ̀ ni Zomo, ọmọ Mohbad náà ọmọ pásítọ̀ ni nà ó náà, ọmọ pásítọ̀ ti wọnú ayé, ọmọ pásítọ̀ ń ṣe yahoo, àdúrà ọmọ pásítọ̀ ni nà tọ́nu ń fagbó. So ọ̀nà ọ̀dọ́ máa ń yọ̀. Mo dẹ̀ gbàdúrà gbogbo ọ̀dọ́ tọ́nà wọn ti yọ̀, Ọlọ́run á gbé wọn dúró. Even àdúrà gan bó ṣe wà yẹn, tí ò bá náwó sí, Ọlọ́run á tú sílẹ̀, ṣùgbọ́n tó bá náwó sí, mo ń bẹ̀ ẹ́ ni kó jọ kó jẹ́wọ́, kó jẹ́wọ́, á rí ìdáríjì gbà lọ́wọ́ Ọlọ́run. Mo understand, ó lè má jẹ́ pé bóyá èèyàn kan wà tó kọ̀ mọ́mọ́ fẹ́ gba ẹ̀mí Mohbad. Ọkọ àti ìyàwó máa ń jà tó dẹ̀ lè yíwọ́, àti rírọ̀ ẹ̀ dáadáa rí ní Nàìjíríà. Ó lè yíwọ́, ó lè má jẹ́ pé Mohbad gan, ìyàwó ẹ̀, bóyá òun ló pa àbí ìyàwó ẹ̀ mọ̀ọ́mọ̀ fẹ́ pa àbí ìyàwó ẹ̀ ló pa, mo ò sí ń bẹ̀. Nǹkan evidence tá a rí là ń sọ̀rọ̀ lé lórí, but manipulation ibi tán gbé wa lọ, òun ni ò lè jẹ́ kí public dáríjì wọ́n mọ́. Ear infection ni, Naira Marley ni, Prime Boy ni, ìjòsí ló ní kán gun pa. I don't understand. Gbogbo ìgbà ẹ̀tọ́ tí wàá kó gbogbo yẹn pọ̀, evidence bá jáde àti dáríjì wọ́n máa hard fáwa gan. Ó máa hard because wọ́n ti jẹ́ káwọn èèyàn gbéra wọn ṣépè. KH Radio, kí lẹ̀ṣẹ̀ wọ́n ti ṣépè fún Yomi Fábíyì? Kí lẹ̀ṣẹ̀ Yomi Fábíyì? Wọ́n ti ṣépè, wọ́n tún ṣépè fún, wọ́n tún ṣépè fún Kórèdé. Kí lẹ̀ṣẹ̀ ẹ́ wọ́n ti ṣépè fúnra wọn lọ nítorí pé wọ́n wá justice? So kò lè jẹ́ káwọn èèyàn tiẹ̀ wá wò pé àwọn fẹ́ dáríjì ara wọn mọ́. Torí ẹ̀ ló fi jẹ́ pé everybody wò pé àfi ká rí justice. So ìpele tá a wà yín sìn, ìpele a gbọ́dọ̀ rí justice ni. Kò sí ìpele pé ẹ mú mọ́ mọ̀ mọ́. Ó ti di ìpele pé a gbọ́dọ̀ rí justice, a gbọ́dọ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ibi tẹ́jẹ̀ dẹ̀ ti wá, tá a bá ti lè rí bẹ́ẹ̀, a ti mọ̀ nǹkan tó pa Mohbad. Torí ẹ̀ ló ṣe kọ́kọ́ bá CCTV jáde.
It will be sorted very soon.
Then Your this thing, you will need a lawyer.
Ẹ fọkàn balẹ̀.
I've told you pẹ̀lú Mr. Olukayode njọ́ yẹn, you will still need a rugged lawyer, but just now go for decorum, go for decorum, do your work silently. By the time you are coming out, tọwọ́ yín bá ti tẹ èkú idà, èkú idà yẹn ni kẹ́ gbé padà wá sí public. Then àwọn tó fẹ́ dúró tì yín, wọn ò ju 10 lọ, wọn ò ju 20 lọ. Iye irú lọ́ọ̀yà tó bá lè fund, they will fund it, then the justice will go. So ẹ jẹ́ kí n fi lẹ̀, mo ti gba time yín gan. It is well with you. Àdúrà yín á gbà, gbogbo àdáwọ́lé yín á yọrí sí rere. Mo gbàdúrà gbogbo àwọn èèyàn náà, kò sẹ́ni tó tún máa sọ ọmọ nù lórí justice for Mohbad mọ́. Àwọn tó ti sọ èèyàn wọn nù, Ọlọ́run á dá ayọ̀ padà sí ìdílé yẹn. It is well with all of us. Ẹ ṣé gan ni, thanks so much. Yeah.
Thank you. Thank you.
Send money quickly with Remitly.
Thank you, Monjololua.
Download the app today.
Enjoy your music.
All right, we're going to almost the end of this show now. Certainly, we've had a very wonderful time, discussing the two key issues here.
Good evening, Baba.
Good evening, my brother.
Sure, Apataro, sir.
No. Ah, yeah, steady crowd, right?
Bẹ́ẹ̀ni, Baba.
Okay, we will talk after this particular musical video, okay? I mean,
No problem, sir.
Few days every month.
Enjoin and ask you to upgrade your knowledge on knowing your rights. Know your rights, Nigeria. Try to do everything, not just sitting and lazing on social media. Go and educate and get yourself equipped with basic knowledge and the tenets of human rights. Know your rights and continue to stand and defend it holistically.
Why should they go die young and the bad live for long? Fẹ́fẹ́lẹ́lẹ̀ àtàkùdé God make I no kick bucket. Ọjọ́ ilé ayé na vanity, ọ̀ṣọ́mọdé.
All right, thank you so much. Steady Crown, can you please have your submission? Then we bring this show to a close.
Thank you very much, Baba, for you to bring me up.
Evening. You're welcome.
I really appreciate it, and I'm very happy to join this type of life today.
All right.
Because since I've been on this TikTok, I don't think that I've ever met someone that I really want to meet like this. Wallahi, I really appreciate for you to really later attend to me. Ẹ dẹ̀ kú iṣẹ́ Olúwa.
Ẹgbẹ́ Yorùbá, Ẹ sọ Yorùbá kí lè kó lè kí kó nǹkan tẹ̀ sọ yẹn kó lè múlẹ̀ dáadáa. Ẹ gbọ́.
Mo sọ pé inú mi dùn láti pé mo lè join irú life tó rí báyìí lónìí, because látọjọ́ tí mo ti wà ní TikTok yìí, mi ò ever wò pé mo pàdé èèyàn tó wù mí pàdé tó dàbí mo ṣe pàdé yín lénìí. Wàláì.
Ẹ ṣe.
I really like seriously, because gẹ́gẹ́ bí most of people wá ti mọ̀ pé Nàìjíríà ó ti di nǹkan tó yẹ kó dà, a lè sọ pé ó da ojú kejì, ó ti da ojú tí a mọ̀ gan, tó jẹ́ pé àwa ta kékeré tí a ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ gan, ibi tí à ń bára wa kò dùn mọ́ most of people. Like ọ̀rọ̀ yín ó ju bloggers lọ ní nǹkan tí most of bloggers ń ṣe gan. You are more than that. Most of àwọn tá a fi ṣe èèyàn Ọlọ́run lónìí, àáfàá ni, pastor ni, kinní kan ni, most of them are doing it because of their reward from we people that they were doing it for. I'm very happy pé èèyàn tún mo torí gbogbo ọjọ́ tí mo tún máa wo, bóyá mo wo fídíò yín ni àbí tí mo ń wo bóyá short video or àwo tíátà normal normal. Torí mo ṣe wà yìí, mi ò mo like àwọn anything pertaining Yorùbá, but mi ò really like bóyá kí n máa wo fíìmù wo fíìmù. Tìgbà tí màá bá fi wo méjì sí, máa ti sùn. Mo máa notice pé kò sí most of àwọn nǹkan tẹ́ bá involve nínú ẹ̀ tí èèyàn kì í rí ọpọlọ kan àbí méjì mú jáde mẹ́. So that is the reason why mo fi máa ń wò ó pé ní ọ̀nà kan tàbí kejì, ó máa wù mí láti kí n tiẹ̀ ní real connection pẹ̀lú yín, bóyá program lè fẹ́ máa ṣe, kí n tiẹ̀ máa try láti máa wà ń bẹ̀, because ọjọ́ ọ̀la gbogbo wa náà ló jẹ wá lógún.
Ẹ ṣe gan. Bẹ́ẹ̀ni.
Ọjọ́ mo máa ń ro kinní kan pé a sì lè sọ pé Nàìjíríà ò ní dáa, torí Ọlọ́run ló dá wa, Ọlọ́run ló dẹ̀ mọ gbogbo nǹkan. Nínú àwọn ìtàn tí mo dẹ̀ máa ń gbọ́ àti àwọn díẹ̀ tí mo ṣe jẹ́ ọmọ tíntín yìí ni pé wọ́n ní Ghana burú ju Nàìjíríà lọ nígbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, tọ́lọ́run dẹ̀ kádàrá wípé tó dẹ̀ tún rí bó ṣe rí lónìí. Ìlú àwọn náà dúpẹ́ fọlọ́run bọ̀ ní àṣẹ Ọlọ́run ló wọlá àwọn tí wọ́n tún ṣe, Ọlọ́run wọlá arú yín yìí, Ọlọ́run á jẹ́ kó dáa kó dẹ̀ tún dáa. Now àwọn ọ̀pọ̀lọpọ̀ bàbá wa ṣe, wọ́n máa ń ṣe nǹkan kan sílẹ̀ tó ṣe pé wọ́n ṣe ẹ̀ ní padà jèrè ẹ̀, tó ṣe pé àwọn ọmọ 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 ló padà ń jèrè ẹ̀.
Àmín.
Mo gbà á ládùúrà pé bí ẹ ṣe ń ṣe yìí, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ jèrè nǹkan tẹ́ ẹ ń ṣe yìí, àwọn ọmọ yín, ọmọ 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 yín wá tún jèrè ẹ̀ láṣẹ Ọlọ́run.
Àmín.
Ọ̀dọ́ ó ní nǹkan kan tó wù mí láti sọ tí mo fi ń pariwo kẹ́gbẹ́ mi gòkè, kẹ́gbẹ́ mi gòkè. Ṣe nígbà matter àwọn matter Bàbá Ìjẹ̀ṣà yìí, ìgbà yẹn gangan gangan ni mo really pull body sí, mo pull interest gẹ̀ sí anything like bóyá fídíò yín àbí live yín àbí anything jù. Bàbá Ìjẹ̀ṣà jẹ́ nǹkan tí mo like gan. Kẹ́rẹ́ mo sọ lẹ́ẹ̀kan pé mi ò kéré lè wo fíìmù àbí nǹkan kan, but èmi máa like kí n wà pẹ̀lú, kí n kàn máa rí nǹkan kan, kí n rí nǹkan tó ń dùn mí nínú mú bẹ̀. Ìfàtọ̀ kí èèyàn má mọ Bàbá Ìjẹ̀ṣà rí gan, èèyàn tí ó ṣẹ̀yàn, tí ò rí ẹ̀ṣẹ̀ ẹyọ kan pàtó ní lámú jáde báyìí tó ń wá ọ̀nà àti gbé ṣubú, so ó wà so wrong. Ìfàtọ̀ kíyàn ṣẹ̀yàn gan láti pé kíyàn fi abẹ́rẹ́ tí èèyàn máa ń gbà yẹn, kíyàn fi gún ara èèyàn mọ bó ṣe ń rí, ká máa sọ pé kíyàn máa gbèrò àti fìyà jẹ ọmọnìkejì. Bàbá, you really tried to say the fact. Gẹ́gẹ́ bí mo lè sọ, Ọlọ́run á dẹ̀ tún túbọ̀ máa gbé yín lọ́wọ́ sókè. Ọlọ́run ní jẹ́ kò sí kò ní rẹ̀ yín. Tó nǹkan tó jẹ́ kí n sáré yàtọ̀ lọ sórí ibẹ̀ yẹn ni pé ẹ sọ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe, ó dẹ̀ tún fi hàn gan, torí láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ live látàárọ̀ tí mo ti wà ń bẹ̀, mi ò gbọ́ Ẹ bá mi double tap, ẹ bá mi fún mi ní like kan, ẹ bá mi share video, which means, which shows that he's not doing all this for any reward from all Nigerians. So Ọlọ́run ọba tó máa ń san yín lẹ́san á san yín lẹ́san, á dẹ̀ ṣe dáadáa fún yín kọjá bẹ́ẹ̀ ṣe rò. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín. Wọ́n ní olúkálùkù ní wòlíì ní ààyè ara ẹ̀, torí èèyàn tó ń dá Ọlọ́run pè, tọ́lọ́run dáadáa lóhùn, wòlíì ẹ̀ náà ni. Ẹ má wò pé bí ọ̀rọ̀ ọmọ kékeré mo sọ àbá ni. Ẹ jọ̀ọ́, ẹ má jáwọ́ kúrò lórí ọ̀rọ̀ àwọn wa justice àbá wa justice yìí. Even if another matter still happen, ẹ má ìdìwọ̀nba tọ́lọ́run bá fún yín lágbára, ẹ pull body. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó sọ pé social distance to wọ́n ní self respect is not a selfishness. So pé ẹ wá self respect fúnra yín, pé ẹ create ààyè pé tí wọ́n ti fẹ́ wọn máa bá mi, ìyẹn ò míì pé bóyá ẹ ní gàrú àbí pé bóyá ẹ ṣègbéraga abẹ́ ṣe àìdáa, but òótọ́ yẹn, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó parun, ẹ má jẹ́ kó dúró, because you are
Ìyẹn ti ó ti di bárakú. I can't stop.
You are type of a person that we can choose as a role model for a young guy that gets sense. So fún délé yìí, nípa ọ̀rọ̀ Mohbad, ò ṣe ní Mohbad, mò ń gbọ́ interview kan tó ń ṣe fún bàbá Mohbad ní kò tí ì pẹ́ púpọ̀ báyìí, kò tí ì lè ju bóyá bí a week, àti mò ń wo kíní yẹn, àwọn ọ̀rọ̀ yẹn á fi lọ wájú, á fi lọ sẹ́yìn. Bàbá Mohbad ń sọ, ó ní láti sọ pé nígbà tí àwọn fẹ́, àwọn lọ síbì kan, wọ́n fẹ́ cross omi, pé àwọn lé àwọn ìyá Mohbad lọ, wọ́n fẹ́ cross omi, àwọn ti gun orí omi yẹn, but due to wípé èrò yẹn ò tí ì pé ló jẹ́ kí àwọn bá wọn kán má ti move, pé bí àwọn ṣe sọ̀kalẹ̀ nínú mọ́tò, àwọn fẹ́, àwọn ti gba jacket yẹn pé káwọn wọnú kíní yẹn ní wọ́n pè àwọn pé Mohbad kú. Bàbá yẹn wá ní nígbà tí àwọn dé ilé, pé tí bàbá Mohbad, pé tí màmá Mohbad àwọn sọ bẹ́ẹ̀, màmá Mohbad pé bàbá bàbá wọn ní bàbá Mohbad bara jẹ́, pé ó dẹ̀ tó ń dẹ̀ níta ṣò wípé ìyá yẹn ti mọ̀ tẹ́lẹ̀ pé Mohbad ti kú kó tó di pé àwọn sọ̀rọ̀ yẹn fún. So bàbá yẹn ti ń sọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀ gan. Bàbá yẹn ní láti sọ pé wọ́n jẹ́ káwọn wọlé, pé òun tóun bí ọmọ, báwo ni wọ́n ṣe ní jẹ́ kóun wọ inú ilé ọmọ òun? Bàbá yẹn ní láti sọ pé àwọn gba ọ̀nà kitchen wọlé làwọn fi gbà lọ sí upstairs, pé nírètí wípé àwọn abọ́ ọmọ yẹn, pé àtẹ̀yàn bá ṣàkú pé orí bẹ́ẹ̀dì ẹ̀, àwọn expect káwọn bá nínú yàrá ẹ̀. Ìgbà táwọn máa débẹ̀, àwọn bá ẹ̀jẹ̀ tó pọ̀ lórí bẹ́ẹ̀dì ẹ̀, ẹ̀jẹ̀ pọ̀ ní duvet. Ah, kí ló ṣẹlẹ̀? Bàbá yẹn ní àwọn padà pé, but moment yẹn, àwọn ò fi àwọn ọkàn àwọn ò lọ síbi ẹ̀jẹ̀ yẹn pé káwọn tiẹ̀ reason nǹkan yẹn. Àwọn need láti padà wá sísàlẹ̀, àwọn ti bá a tán, ti embalm ẹ̀ sísàlẹ̀, pé wọ́n gbé iyọ̀ sí àyà ẹ̀, pé àwọn tiẹ̀ sọ pé àwọn àáfàá ti ṣe àkírun sí lára or something like that. Bàbá yẹn ní láti sọ pé ah, láì kí jẹ́ pé ọmọ òun jẹ́ Muslim, ọmọ òun pastor, how come tí wọ́n fi máa àwọn àáfàá fi máa ṣe àdúrà ṣe kíní kan? So kíní kan ní fẹ́ lù láàrin yẹn ni pé ó ń hàn ní àwọn ìgbà míì wípé bàbá yẹn, agbára wọn ò ká case yẹn, tí wọ́n dẹ̀ wish like káwọn gangan kan rí justice yẹn. Bàbá, tó bá jẹ́ pé ẹ̀yin náà lọ́lọ́run bá máa lò.
Gbogbo yẹn náà lè yàn, gbogbo pé àyàn àwa dìde, oríṣiríṣi èèyàn dìde, and people could go on the front line to see that we can. I don't know who convinced him, àwọn tó ń kó sí wọn lórí. I don't know what his motives are. Mi ìmọ̀ pátá àwọn náà ti kó, mi ìmọ̀ tó ti tọwọ́ ara wọn bọ̀, but it's evident pé àwọn kan wà níwà pé àwọn làwọn wà bẹ́ẹ̀ before everybody. Ìlara ló pọ̀ jù tí wọ́n kọ́ dì bá Mohbad bá ti rí justice, ṣùgbọ́n ìlara àfèmí àfèmí ìgbé talélé ìgbà wo ló dé àwa lára ó kó bá ìrìn àjò yẹn gan, and people took advantage of the fact that ẹ mọ̀ gbàtà àmà wọlé, I don't know much people then, and I was trying to pay respect pé kó bá dà ìpolú ẹ fẹ́ gba iṣẹ́ àwọn Ẹ̀hẹ́n, pé kí a kọ́kọ́ tiẹ̀ fọ ọwọ́ ọ̀wọ̀ fún wọn, kéèyàn bá wọn ṣe papọ̀, bóyá wọ́n tiẹ̀ ṣàpọ́nlé pókè ẹni wà àlà nítorí wọ́n pè ẹ wá darapọ̀ mọ́ wa ń bì.
Ikú oníkúkú.
Èmi ò mọ̀ pé mo kàn wò ó pé ṣé páńpẹ́ lélẹ̀ ní abẹ́ kan ló pẹ́ ní tẹkọ̀ máa ṣọwọ́ lára ẹ̀, tẹ máa sáré ṣe àràbù fún tó dẹ̀ máa sá lọ. Èmi ò kúrò ní gbogbo yẹn o. So gbogbo ìlọ́kọ̀ ní pé wọ́n ní ọkọ̀ tó wá ń gbà yà àbí tó ló ẹ lọ yẹn pé ẹ mọ̀ gbogbo ibi tó ti bẹ̀rẹ̀ ni pé majority wọ́n ti pínra wọn sípele sípele.
Ọ̀dọ́ bàbá bẹ́ẹ̀ ṣe wà yìí báyìí.
Ọ̀dọ̀ wa ni kíní ẹ̀ máa ti wá, ọ̀dọ̀ ilé ló máa ti wá. Tó bá lọ sọ́dọ̀ ilé àwọn ilé.